Ó yá, ẹ sáré lọ sí yìí o. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan, mo láìsàn pọ̀ǹta o. Kan wà lónìí nísìnyí, kò sí nǹkan míì tí ń dẹ̀ láàmú, ìtọ̀ ṣúgà ni o, tá à ń pè ní diabetes. Ẹlòmíì, diabetes ó ti kọ́lé sí lára, kò gbọ́dọ̀ fẹsẹ̀ kọ́, ó máa di egbò adáàjínà ni. Oògùn rẹ̀ ni wọ́n á fẹ́ fi lẹ́yìn. Ìwọ tí ọtún fẹ́ máa jókòó, tó fẹ́ máa fi ṣiṣẹ́ ṣe, tí mo kọ́ lóògùn BP yẹn, ọtún lè mú èyí mọ́. Ẹni kí lá lọ wá? Ọ lọ wá orógbó, wá wò orógbó, orógbó, orógbó kò ju 6 lọ. Ọ wà mú ọgùn nínú odó tàbí ọgùn lórí ọlọ pẹ́pẹ́pẹ́. Ọ wà mú ọ́fì sínú ìgò tàbí ọ́fì sínú kíkan. Ọ wà lọ wá kílé ègé tọ́tún lọ wá egbò bómúbómú. Ọ wà tí ó pọ̀ díẹ̀, ọ tún kó sínú ike tàbí gò tó kó orógbó sí nísàlẹ̀, orógbó 6. Kí lọ́tún lọ wá? Ọ wà lọ ra ọsàn wẹ́wẹ́, ọ fi ọwọ́ ara rẹ fún un tí ó fẹ́ tó bí rágólìsì kan, bí rágólìsì kan. Ọ wà tú lé oògùn yẹn, orógbó àti egbò bomubomu yẹn, ọ wà lọ gbé pamọ́ sínú ilé fúnjọ́ 3 kó tó gbé fún ẹni títọ̀ ṣúgà ń dà láàmú. Tàbí ìwọ tó o bá lè ṣe fúnra rẹ, tó o mọ̀ kí títọ̀ ṣúgà ń dà láàmú, orógbó 6, egbò bomubomu. Ṣẹ́ni pé tí ò lé ni? Ọlọ́mọ kẹwàá gan, ọlọ́mọ ṣàánú, àwọn bàbá wa máa try. Ọlọ́run ṣàánú Yorùbá gan, wàláhì, Ọlọ́run ṣàánú Yorùbá. Orógbó 6 gún pépèpé, kò sínú ike tàbí kọ́kọ́ sínú ìgò. Egbò bomubomu ó lè rí lọ́jà tàbí kí ìwọ náà lọ wá fi sí kó pọ̀, kọ́ wá wọ́ omi ọ̀sán wẹ́wẹ́ original tí ṣe pé wọ́n mix dálé lórí, yóò wà níjọ́ 3. Máa mú sọ́ọ̀tì kan láàárọ̀, mú sọ́ọ̀tì kan lálẹ́, sọ́ọ̀tì kan láàárọ̀, sọ́ọ̀tì kan lálẹ́. Tó bá tó ti lọlẹ̀, dá sí i. Kọ́ tó tiẹ̀ lò ó, kọ́kọ́ lọ wo BP rẹ, diabetes rẹ náà, wo bó ṣe àìsí. Ọ̀kan nu o. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ tọ́tún ṣe, ọ lọ wá ewé efinrin tútù, ewé efinrin tútù, nọ́mbà 2 rẹ̀ nìyẹn o. Ewé efinrin tútù, ọ wà tí ó pọ̀. Tó bá wá tí ó pọ̀, ọ wà lọ. Tó bá lọ, ọ lè lọ sínú rágólìsì tí ó kún báyìí, tó máa fi tó máa tà fáwọn èèyàn. Bó wá ní lílò rẹ̀, ọ lọ wá ìgbín tó bọ́nu kan, ọfà lọmọ, ọ fi fọ̀ bí gbà tí ẹ̀ bá fẹ́ ṣàṣejẹ, ọ fi sínú kòkò àṣejẹ. Ewé efinrin yẹn, ọ fi sí, ọ wà lọ àtàjọsìn, kò ní yé, ọ lọ mọ́. Tó bá ti wá lọ mọ́ tán, ọmọ ìyá ọ̀rẹ́ mi, tó lọ, ọ fi yọ̀ sí, ọ fi epo sí, ó ti dọbẹ̀ nìyẹn. Ọ̀sẹ̀ tí ó jiná, ọ fi yọ̀ sí, ọ fi epo sí, ọ̀sẹ̀ tí ó jiná. Tó bá ti jiná tán, kí n tóun jẹ, tó bá jẹ tán, kó lá ọbẹ̀ rẹ̀ tán. Tó wá dé àṣejẹ yẹn, ẹ̀mẹ́ta lè yẹn máa ṣe tí ò ní ṣe mọ́, tí ò ní lò mọ́. Tó bá ti lo ta lákọ̀ọ́kọ́ tán, kó jẹ àṣejẹ lẹ́ẹ̀mẹ́ta, sí àṣejẹ fún lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ tó bá lè ṣe náà, sí àṣejẹ ewé efinrin atájọsìn, ó máa parí, fi iyọ̀ sí, ìfepo sí, jẹ́. Tó bá ti jẹ́ lẹ́ẹ̀mẹ́ta, tó lo ta lákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ náà, ọ̀rẹ́ mi, lọ sí test, ọ rí pé BP yẹn máa wálẹ̀. Diabetes, má bínú, kì í ṣe BP, diabetes, ìtọ̀ ṣúgà, ó máa calm down, ó máa calm down. Àmọ́ àsìkò tó bá ń lò yẹn, kọ́kọ́ fi gàárì nǹkan kan yẹn fún bí oṣù kan àbí jọ́ mẹ́ oṣù 2, kọ́kọ́ máa jẹ ẹ̀wà. Àwọn oúnjẹ tí ò yẹ kó máa jẹ, kọ́kọ́ máa jẹ fún oṣù 2. Lẹ́yìn oṣù 2, tó rí pé kinní yẹn ti balance inú ara, tó rí pé bí àwọn tọ̀ lẹ́ẹ̀mẹ̀wàá, ìtọ̀ yẹn ti calm down tán, ó lè padà máa jẹ gbogbo tó fẹ́ jẹ. Oògùn nu lọ jẹ́.
Lọ lò ó, yọ bọ́ láàmú, ó ti rí bẹ́ẹ̀.